Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire. A lérò wípé ẹ ti gbádùn àwo orin tá a mú wá fún yín lówùúrọ̀ yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa lówùúrọ̀ ọ̀la. Èyí tó kàn báyìí, òun náà ni ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Ẹ mọ̀ wípé àwa nìkan kọ́ la máa ń jọ ń wo àwọn ìròyìn yìí, àti ní àlejò wa lénìí nílé. Ọ̀rẹ́ ilé náà ni wọ́n, orúkọ wọn náà ni Farouk Ogunjìmí, òǹkọ̀ròyìn òun náà ni wọ́n jẹ́. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò.
Ẹ ṣeun pẹ́.
Ẹ kú gbogbo gbà wá. Àkọ́kọ́ tá a máa wò lówùúrọ̀ yìí, òun náà ni látàrí ètò ìdìbò tó lọ ní orílẹ̀-èdè Ghana, òun náà ní pé àwọn èèyàn márùn-ún báyìí wọ́n ti kú. Tá bá ní ká wo bí ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Ghana bó ṣe ń lọ, ǹjẹ́ ẹ ṣàfojúsùn pé irú nǹkan báyìí ó lè jẹyọ?
Ní bí ọjọ́ 2 sẹ́yìn, àwọn ìròyìn tá a kọ́kọ́ gbọ́ tó jáde ni pé ètò ìdìbò náà lọ.
Bẹ́ẹ̀ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀.
Pé kò sí wàhálà kankan. Lórí àwọn observers tó lọ láti ìlú mìíràn lọ síbẹ̀ lọ jáde wá síta láti sọ pé ètò ìdìbò náà lọ bó ṣe yẹ kó lọ. Àmọ́ lójijì ní àná náà la bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn pé èèyàn márùn-ún ó kú ní ètò ìdìbò náà. Kó tẹ̀ tó di pé a bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn nǹkan tó lè fà sábàbí pé èèyàn kú. Kí ló fà á tó fi jẹ́ pé ní ilẹ̀ adúláwọ̀ kò sí ká fẹ́ ṣètò ìdìbò, ó máa ń la ẹ̀mí lọ? Kí ló fà á? Ní àná, ẹni tẹ́ gbé wá sórí ètò lánàá ní abala ìròyìn ilẹ̀ adúláwọ̀ náà, wọ́n sọ bẹ́ẹ̀ pé ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ adúláwọ̀ nìkan ló ti jẹ́ pé tó bá ti fẹ́ ṣe ètò ìdìbò, lọ máa ń sign treaty peacekeeping pé àlàáfíà jọba ní Ní kínní tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀.
àlàáfíà kó jọba o.
Gbogbo ẹni tó bá ní làákàyè ó mọ̀ pé dandan ní pé ambition, gbogbo nǹkan tóun bá ń lérò tó ń rò pé òun fẹ́ lọ sìn lónìí, téèyàn bá fẹ́ sìn lò ṣó tó wá fa kéèyàn tó wá máa mẹ́mìí àwọn ará ìlú tí a fẹ́ sìn lọ. Kó tó pé èèyàn lọ fún ìdìbò yẹn, kọ́kọ́ gbọ́dọ̀ ní ẹ̀mí àlàáfíà ná. Tá bá ní ká padà sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Ghana, tá bá ní ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́yìn ìgbà tí ètò ìdìbò tó ti dìbò tán, àwọn nǹkan tí àwọn olórí ibẹ̀, àwọn méjèèjì tí wọ́n dìpò fún ipò ààrẹ ìyẹn Akufo-Addo àti Mahama, nǹkan tí àwọn méjì ló ti jẹ́ olórí tẹ́lẹ̀. Ìkan ti jẹ́ Akufo-Addo gbà lọ́wọ́ ẹni tó ń bá díje ni, ó gbà lọ́wọ́ ẹ̀ tó sì jẹ́ ọmọ ọdún bíi 62, tí Akufo dẹ̀ jẹ́ bí nǹkan bíi 75. Àwọn méjì lè ti jọ dé ipò ìtẹ́lẹ̀, kò wá yẹ kí tó wá máa wà bí ọmọdé tó pẹ́ ń díje fún ipò ààrẹ. Àwọn tó ń ṣètò ìdìbò níbẹ̀ yẹn ní orílẹ̀-èdè Ghana, wọn ò tí ì sọ ètò ìdìbò síta, ṣùgbọ́n àwọn méjì ti bẹ̀rẹ̀ sí ní bọ́ síta, wọ́n ti ń sọ result tiwọn lọ́kàn pé àwọn ti gbé gbá orókè níbì kan báyìí o. Àwọn ìròyìn míì gan jáde tí wọ́n sọ pé orílẹ̀-èdè ààrẹ orílẹ̀-èdè tó wà ń bẹ̀ ń sìn ti Ghana, Akufo-Addo, pé ó ti kí ààrẹ ti tẹ́lẹ̀ rí náà pé ẹ kú oríire, ipò ti di ipò ààrẹ. Bẹ́ẹ̀ náà ìyẹn náà dẹ̀ tún ti jáde, ó ti ní òun ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tí wọ́n sọ síta, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó lè fà kí àlàáfíà má jọba ní ìlú. Mo dẹ̀ lérò pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, níyè tèmi, òun ló fà á, lóye tèmi, òun ló fà á tó fi jẹ́ pé púpọ̀ náà àwọn aráàlú rò pé ẹ ṣe máa lé ọ̀kan báyìí ló ti dépò tí àwọn ò tí gbẹ̀mí kó pa ẹni báyìí ló ti ń borí ìbò lọ, ló fi jẹ́ pé púpọ̀ ló wá resort pé kán máa jà tó fi wá
pàápàá jùlọ tá a bá ní ká tiẹ̀ wò, ìgbà táwọn méjèèjì wọ́n ti jọ gbà fúnra wọn, ẹ ṣó wá yẹ kí àtòrí gbà tó ti jọ tọwọ́ bọ̀wé àlàáfíà àbí báwo wọ́n tiẹ̀ ṣe ń pe kínní ẹ̀, ṣó wá yẹ kí irú nǹkan báyìí kó tún máa jẹyọ, àbí nítorí àwọn èèyàn fẹ́ dìbò ń sìn, àbí nítorí pé ètò ìdìbò kan kò lọ bó ṣe yẹ kó lọ lápá ibì kan, ṣó yẹ kí ikú máa dà pé ẹ̀yin náà la gbé wá sí orí ètò ńgbà ẹni tẹ́ ń sọ pé ṣó yẹ gbogbo ìgbà tí a bá ti fẹ́ ṣe ọ̀rọ̀ ìdìbò, pàápàá jùlọ ní
ilẹ̀ adúláwọ̀,
ilẹ̀ adúláwọ̀, ìyẹn ló máa ń la ẹ̀mí lọ, ló máa ń gba kí ká máa ìjà kankan ló máa ń ṣẹlẹ̀. Báwo gan la ṣe lè díwọ́?
Ẹ mọ̀ pé gbogbo àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Ní ilẹ̀ adúláwọ̀, gbogbo wọn ló jẹ́ pé tó bá ti fẹ́ ṣe òṣèlú, wọ́n máa ní àwọn jàǹdùkú lẹ́gbẹ̀ẹ́ tó máa ń ṣiṣẹ́ fún wọn. Àwọn míì tó bá sọ̀rọ̀, wọ́n máa ní torí pé àwọn ọlọ́pàá ò ní ṣiṣẹ́ fún wọn làwọn ṣe ń lo jàǹdùkú. Gbogbo wa la mọ̀ pé àwọn jàǹdùkú tí wọ́n ń lò yìí, irinṣẹ́ ni ó jẹ́ fún wọn. Ní àwọn tí ó dẹ̀ jẹ́ àwọn tó fẹ́ràn wọn náà, wọ́n wà tàtẹ́ pé wọ́n lè kú fún wọn náà, tẹ́ pé wọ́n lè ṣe nǹkan tó bá wù wọ́n fún wọn. Ẹ̀ẹ́n tá bá wò ó, èyí ló fà á tó fi jẹ́ pé tí ètò ìdìbò bá ti tá bá ti dìbò tán, tí ìbò tọ́lọ́run tó wá bá wa ṣe, tí ò sí wàhálà ní ọjọ́ ìdìbò, ó yẹ kí àwọn tó bá wà ní ipò tó jẹ́ pé àwọn ni àwọn èèyàn dìbò fún yìí, ó yẹ kí wọ́n wá bìkan jókòó sí, káwọn náà máa tẹ̀lé àwọn tó ń ṣe àkórí ìbò yìí, kó máa wo, kó máa tẹ̀lé wọn bó ṣe ń lọ, kó má di pé àwọn náà lọ tún máa jáde tó wọ́n máa sọ èsì ìbò jáde, èsì ìbò síta. Sísọ èsì ìbò síta lè mú kí àlàáfíà má sí ní orílẹ̀-èdè. Ó wà lára àwọn nǹkan tó yẹ kí á wò, torí pé téèyàn bá wò ó sí, téèyàn bá ní kó ń wò ó, téèyàn bá wo INEC lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó ń ṣe àkóso ní orílẹ̀-èdè Ghana sìn, Electoral Commission in Ghana, téèyàn bá wo àwọn méjèèjì yẹn sìn, èèyàn á rí pé ó dà pé àwọn olórí wọn, gbogbo wọn wọ̀ sí ní òmìnira. Àwọn olórí wọn sì ní wọ́n sì ń tọwọ́ bọ̀ wọ́n lójú. Tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà sìn, a kàn pé ìgbà kan wà pé ààrẹ Muhammadu Buhari lè decide láti yọ ẹnìkan ní INEC, kó sọ pé ẹni báyìí tó jẹ́ ọ̀rẹ́ òun nígbà kan rí lòun fẹ́ ti bò, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Independent la pè wọ́n, independent la pè wọ́n. Kò yẹ kí ìjọba tí wọ́n á máa sọ pé àwọn fọtẹ títí ọwọ́ bọ̀ lójú. Ó tẹ̀ ní ó ní àwọn articles kan tí mo kà tó jáde láti orílẹ̀-èdè Ghana, tẹ́ni ẹ̀ compare election tó lọ ní Ghana sí ti Nàìjíríà, tó wọ́n á sọ ńgbà yẹn pa ó yẹ kí Nàìjíríà kẹ́ẹ̀kọ́ tó pọ̀ níbi ètò ìdìbò tó lọ ní orílẹ̀-èdè Ghana, láì mọ̀ pé àwọn yẹn gan wọ́ wá sí wùwà bíi tọmọdé. Tó mi ò mọ nǹkan tó lè fà á tí àwọn àgbà méjì tó dẹ̀ mọ̀ pé fẹ́ lọ sí lónìí. Ó yẹ kí àwọn òfin kan máa de àwọn nǹkan kan mọ́lẹ̀, bíi kéèyàn wa máa jáde kó máa sọ èsì ìbò síta nígbà tí àjọ tó yẹ kó sọ ò tí ì sọ. Ó yẹ kí àwọn ìlànà ìjìyà kan wà fún, ó yẹ kó wà fún.
Ẹ ṣeun. Ní ìgbà tí ẹ ń sọ̀rọ̀ lọ, àwọn nǹkan kan ó jẹyọ nínú ọ̀rọ̀ yín tí mo fẹ́ jẹ́ kí a fi ojú sùnnùkùn wò. Ó ní ṣe pẹ̀lú kíkéde èsì ìbò kó tó di pé àwọn àjọ tí wọ́n ń ṣe ètò ìdìbò ọ̀hún gan kí wọ́n kéde rẹ̀. Tá bá rí, a rí pé ní orílẹ̀-èdè adúláwọ̀ pátá, kí a mú láti apá orílẹ̀-èdè tí wọ́n ń bí ní orílẹ̀-èdè Nàìjíríà, a rí pé kò sí ọ̀pọ̀ ìgbà tó jẹ́ pé tí wọ́n bá ń ṣètò ìdìbò, àwọn tí ó jẹ́ olùdíje wọ̀nyí àtàwọn tó jẹ́ alátìlẹyìn wọn, wọ́n máa ń fẹ́ mọ èsì ìbò kó tó di pé wọ́n kéde rẹ̀. Òun la fi rí pé ó wà nínú ìlànà òfin ti àwọn elétò ìdìbò pé àti ibi tí ẹ ti kéde, tẹ́ ti mọ kéde èsì ìbò òun ni àti ojúkò ibi tí ẹ bá ti dìbò gangan, ẹ pé tọ̀, iye báyìí lẹni báyìí ní o, iye báyìí lẹni báyìí ní o. Ẹ rí pé àti ibẹ̀ wọ́n ti mọ̀ pé ó dáa o, ẹ ní apá bí báyìí iye báyìí la ní, ìwọ tó tún wà lápá abẹ́ ọ̀nà bò ní ta ló gbégbá orókè ń bẹ̀, gbogbo ẹ̀ wọ́n mọ̀ sópọ̀, wọ́n mọ̀ sópọ̀, wọ́n mọ̀ ẹni báyìí ni wọ́n láfojúsùn ìpè kó wọlé. A rí pé èyí ó bá ìlànà òfin mu. A sì rí pé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí náà, nígbà tí àjọ INEC ó tún ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè wa, wọ́n ń gbé sí orí ẹ̀rọ ayélujára. A rí pé wọ́n mọ̀ láti ibẹ̀ náà pé iye báyìí ni ẹni báyìí ní, iye báyìí lẹni báyìí ní. Èmi rò pé bóyá lórílẹ̀‐èdè Ghana, ẹni tí ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ níbẹ̀ òun náà nìyí. Àmọ́ tá a bá tó wá ní ká wò lápá ibìkan, ẹ mọ̀ pé agbára òun ni à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àwọn olóṣèlú wa sì ní pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, a ní nǹkan kan tó jẹ́ pé tó bá ti kànrọ̀ agbára yìí, a máa ń wá pẹ̀lú gbogbo ọ̀nà pé a gbọ́dọ̀ débẹ̀ pẹ̀lú gbogbo ọ̀nà. Àì wo pé ó dá ipò tá àti ẹ̀ ń lọ yìí náà, àwọn tá a fẹ́ lọ ṣe rèé. Àmọ́ n tó wà ń bẹ̀ òun ni àwọn ọmọ ń wò tí gbogbo ìtàjẹ̀sílẹ̀ yìí tó fi máa ń wáyé. Ìbéèrè mi wá ni pé ọ̀nà wo la lè gbà mú àwọn ipò wọ̀nyí tí a ní jẹ́ kó lágbára débi pé ẹni tó bá tẹ̀ fẹ́ díje gan yóò kọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì wò pé Ibi tí mo tẹ̀ ń lọ yìí náà, kò sí nǹkan pàtàkì ńbẹ̀, kí ni mo wá fẹ́ lọ mọ ẹ pé tí yìí bá wà, kò ní sí pé à ń tàjẹ̀ sílẹ̀, agbára ò ní sí. Ọ̀nà owó lálẹ́ gbà láti fi jẹ́ kí agbára kí ó dínkù?
Èyí tẹ́ ẹ sọ pé bóyá tó owó pé kí ni mo kúkú fẹ́ lọ ṣe ní ẹ, agbára jẹ́ ohun tó lágbára gan. Agbára, kéèyàn ní agbára lọ́wọ́, kó jí láàárọ̀ kó ní, "Ah, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sọ fún wọn kó lọ ti gbogbo bọ́dà pa." Àṣẹ, kéèyàn pàṣẹ kó dẹ̀ múlẹ̀.
Ẹ gbogbo agbára òun náà là ń sọ pé ẹ kò sí, wọ́n wà pẹ̀lú gbogbo ọ̀nà.
Ẹ mọ̀ ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Púpọ̀ nù wọn, kò ṣe pé ẹ sọ pé wọ́n lówó tẹ́lẹ̀.
ọ̀lẹ́ra àwọn míì tí ó kówó jáde, àwọn míì ò ràn jàǹdùkú.
Bí tá a bá ní ká wo Donald Trump nísìn, Donald Trump jẹ́ billionaire tẹ́lẹ̀. Billionaire in dollars ní tẹ́lẹ̀. Ó di ààrẹ. Ìbò tó lọ tó ṣe tán sìn, òun gan-an ṣe bí àwọn ará mi, òun gan fẹ́ kúrò lórí oyè. Òun gan fẹ́ kúrò. Bẹ́ẹ̀ ló ń parọ́ pé irọ́, òun ò lè gba election yẹn, ò rí bẹ́ẹ̀ o, kinní kan kinní kan kinní kan. Agbára ó jẹ́ nǹkan tẹ́ pé kò sẹ́ni tí kò wùn. Kò sẹ́ni tí kò wùn. Ọlá Ọlọ́run nìkan ló lè fà kó jẹ́ pé èèyàn máa débẹ̀ kò ní ṣìwàhù pẹ̀lú agbára. Àmọ́ n tó yẹ kí gbogbo wa fi sọ́kàn rèé, àwọn ará ìlú la fẹ́ sìn. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ará ìlú la fẹ́ sìn tọkàntọkàn ní tòótọ́, kò yẹ kí a tún wá máa wo àwọn ìwà tó tún máa fa kí ó fa sábàbí ikú wọn. Strategy ni pé wọ́n lọ sí, wọ́n ń jáde síta láti sọ pé àwọn ti win o, kẹ́nìkan máa jáde síta kó lóun ti win. Strategy lásán ni. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ sọ síta yẹn, ó lè fa wàhálà sílẹ̀. Èmi lérò pé tó bá ti di àsìkò ìdìbò báyìí, àwọn àjọ tó ń ṣètò ìdìbò ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan, kí wọ́n máa ní agbára lórí ìdìbò wọn. Irú téèyàn ṣe sọ́ọ̀sìn, ó yẹ kí àwọn gangan lè ṣe ìjìyà fún ẹni ẹ, "Ah, ìwọ ló fẹ́ dá rògbòdìyàn lẹ̀ sílùú, ó yá, wá lọ kojú ilé ẹjọ́." Irú àwọn òfin bẹ́ẹ̀ yẹn lè wà lẹ̀. Àmọ́ mi ò wá mọ̀, ẹ mọ̀ pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní constitution tí wọ́n ń follow. Ìta bá ní ká wo US nísìn, nígbà tí ààrẹ Donald Trump tó bá, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti olórí ológun bẹ̀. Olórí ológun jáde sáà pé àwọn ò ṣe ìlérí fún ààrẹ rẹ̀ Donald Trump tó pé constitution àwọn, òfin ìwé ìlú làwọn swear fún, Làwọn bọ̀wọ̀ fún.
làwọn bọ̀wọ̀ fún.
Tá bá dẹ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ láti rí Buratai tó ti ní gbogbo allegiance òun, Buhari làwọn bọ̀wọ̀ fún ní tiwọn. Tá bá ní káwọn èèyàn ò lè kúkú sọ pé irọ́ ló pa, torí ààrẹ Muhammadu Buhari, òun ni commander in chief of armed forces, òun ló lórí gbogbo wọn. Àṣẹ tó bá pa ló gbọ́dọ̀ múlẹ̀. Téèyàn bá ní kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ Nàìjíríà, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ ní United States, ojú pé agbára tó wà lọ́wọ́ olórí tiwa ó ti pọ̀ jù.
Òun náà ní ìbéèrè tí mo wá béèrè pé ọ̀nà wo la lè gbà jẹ́ kí agbára yìí kó tiẹ̀ lọlẹ̀ débi pé.
kó tiẹ̀ lọlẹ̀
Ẹ mọ̀ pé ọ̀nà tí ọwọ́ yẹn wà, àwọn aṣòfin wa ló wà, torí kò sí gbogbo orílẹ̀-èdè, written constitution ló ń follow. So n tí ìwé òfin ìlú kọ̀ọ̀kan bá sọ náà ni wọ́n máa bọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ni, wọ́n máa tẹ̀lé.
Àyàfi tó bá jẹ́ pé àwọn kan máa wá jókòó pa ìwé òfin yìí o, ẹ jẹ́ ká tún wá nǹkan ṣe sí i. Tó lórí ìlú ò bá dẹ́gbà kí wọ́n tún tó bá tún fọwọ́ sí i. Ààrẹ àwọn ààrẹ tẹ́lẹ̀, Yar'Adua, kí wọ́n tó kú, àwọn gbé àwọn òfin díẹ̀díẹ̀ jáde. Àwọn kan náà tó gbé òfin FOI jáde, Freedom of Information Law jáde. So tá bá constitution tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwé òfin tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, tí wọ́n bá lè jókòó kí wọ́n ṣe àtúntò ẹ̀, kí agbára má wà lọ, kágbára kó balance, kó má jẹ́ pé ó máa fi síbì kan ju ibì kan lọ. Torí tí ààrẹ bá pàṣẹ ń sìn, Ọlọ́run tó wá bá àwọn kankan orílẹ̀-èdè Nàìjíríà fún àpẹ, Ọlọ́run tó ń bá wọn ṣe, gbogbo àwọn tó wà ní ilé aṣòfin wọn, Party kan náà lọ́jọ́ wa, party kan náà tí ààrẹ bá pàṣẹ ń sìn, gbogbo wọn náà lè wọ́n buwọ́lù láì tiẹ̀ béèrè pé kí ni ìdí rẹ̀. Òun náà ni ààrẹ ń sọ ń sìn pé ní àwọn ilé aṣòfin ń pe ààrẹ pé kó wá sí pé kó wá kojú wọn. Ni àwọn kan ní party náà sọ pé ààrẹ ò ní ààrẹ.
Bẹ́ẹ̀ ni, ìròyìn tiẹ̀ wà lórí yìí náà tí à ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí, láàrin àbọ̀ ìṣẹ́jú kàn bá a fi mẹ́nubà, gbogbo àwọn orílẹ̀-èdè tó kù, wọ́n mọ̀ ń wo àwọn orílẹ̀-èdè Áfíríkà bí ìgbà pé wọ́n jẹ́ nǹkan kan, débi àwọn tí ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà, ẹni wọn tó mọ̀ ní èèyàn dúdú yìí bí kán fọwọ́ pa wọ́n rẹ́. Kí lẹ̀yin rò pé ó fa ọgbọ́n àwọn eléyìí? Ṣé ìwà tá à ń wù lórílẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ ló fa ìfọwọ́rọ́ sẹ́yìn? Ẹni tó bá wá jẹ́ pé ìwà ni, ọ̀nà wo la lè gbà
láti lè ṣàtúnṣe
tó fi jẹ́ pé táwa náà wọ́n ó pọ́n orílẹ̀-èdè Áfíríkà lé, wọ́n gbé orílẹ̀-èdè adúláwọ̀ sí ipò tó yẹ kó wà láàrin àbọ̀sẹ̀?
Ẹ mọ̀ pé látilẹ̀, láti ìgbà táyé ti dúdú ní àwọn èèyàn dúdú, ní àwọn èèyàn blacks ló ti ta wọn fún àwọn white. Bẹ̀rẹ̀ láti gboko ẹrú láti gbọ́ngbà yẹn tí àwọn èèyàn wa máa sọ pé mirror lásán ló máa fún àwọn ará bí tí wọ́n á dẹ̀ máa ta ara wọn. Títí di ayé ìsìn làwọn kan ń gbowó ńlá láti fi traffic àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ lọ sí orílẹ̀-èdè mìíràn láti lọ máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. So ìwà pé àwọn ará bí pé wọ́n pè wá léèyàn dúdú kò ju pé wàá gan fún ara wa, púpọ̀ nú àwọn èèyàn wa ló ń wà bí èèyàn dúdú. A lè dúdú bọ inú wa, Ọlọ́run fún wa ní inú tó dáa, kò ṣe gbogbo wa la ní inú tó dúdú. Ṣùgbọ́n pẹ̀lú pé à ń pariwo pé racism wà, racism wà ní ilẹ̀ Amẹ́ríkà nísìn, èèyàn dúdú ti jẹ ààrẹ níbẹ̀, Obama, Barack Obama. Bẹ́ẹ̀ ni púpọ̀ nínú àwọn tí wọ́n fi ṣe tó fi sípò, ará àwọn ọmọ Nàìjíríà tó pọ̀ nínú àwọn tó wà nínú ipò tó ń ṣojú wọn lọ́hùn, púpọ̀ nínú wọn. So àwa gangan là ń ta wa lọ́pọ̀.
Tó bá dẹ̀ tara ẹ̀ lọ́pọ̀ kẹ̀ kò lè ríra lọ́wọ́n.
Bẹ́ẹ̀ ni, tí ó bá ń ṣe yẹn ni kò yẹ kí, àti pé àwọn olórí wa náà wọ́n wà nínú àwọn tó ń tà wá. Torí púpọ̀ náà àwọn olórí wa tó yẹ pé owó tó bá ti kún bí ẹ̀yẹ kó fi ṣe nǹkan bí wàá wù ọmọ èèyàn dúdú wàá kó lọ sílé òkèèrè, wàá kó wọ́n máa lò.
àwọn a máa lò
Ẹ̀dẹ̀ mọ̀ pé táwọn yẹn bá tún wọ́n máa ní àwọn èèyàn dúdú tún ti wù wá wọn. Ẹ wá sọ fún mi ká pínlẹ̀ adúláwọ̀ wọ́n sowọ́pọ̀ pé ilẹ̀ náà tí ibẹ̀ yẹn ṣe rí tó ṣe gbé, táwọn ṣe gbé ìlú wọn ga, làwa náà ṣe gbé ìlú wa ga, tó jẹ́ pé tí wọ́n ṣe nídìí ìrànlọ́wọ́ wa, tá a ṣe ń fẹ́ ìrànlọ́wọ́ wọn làwọn náà fẹ́ ìrànlọ́wọ́ wa. Ìjẹ́ òbí àwọn lè wà fún bí ipò akọ tó bá pèèyàn kan léèyàn dúdú ká sọ pé ikán báyà fún yín mọ́, ṣé ìwọ̀n ò ní pé? Àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Bí bọ́ọ̀lù kan ló ń gbá lánàá ní ìkànnà àwọn officials wọn ló tọ́ka sẹ́nìkan tó ní ọmọ dúdú ni. Tá a bá dẹ̀ wò nípasẹ̀ nǹkan tó sọ yẹn, gbogbo àwọn tó ń gbá bọ̀ àtàwọn èèyàn funfun tó ń gbá bọ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù PSG, gbogbo wọn lọ́jọ́ jáde kúrò lórí pápá tó láwọn ò gbá bọ́ọ̀lù ọ̀hún mọ́. Ìyẹn ní ìjẹta, gbogbo wọn lọ́jọ́ kúrò mẹ́lọ́ tó ní nǹkan tí ẹni ń sọ, èèyàn funfun, àwọn èèyàn funfun náà ló ní nǹkan tẹ́ni funfun yìí sọ.
Ó burú jáì.
Ó burú nípa àwọn òun fara mọ́.
Ó dáa, torí àkókò, torí àwọn ìròyìn ṣì pọ̀ tí a fẹ́ mẹ́nuba.
Ẹ jẹ́ á kọjá lọ sí
Àǹgbà tí ẹ ń bá ọ̀rọ̀ lọ́lẹ̀ kan, ẹ mẹ́nuba pé àwọn ilé aṣòfin wọ́n pe ààrẹ Buhari. Ìròyìn ọ̀hún, mo ní ìròyìn wà lórí ẹ̀. Ìròyìn ọ̀hún náà ni pé ẹni tó jẹ́ amòfin àgbà pátápátá lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ mínísítà fún ètò ìdájọ́, yóò ní Abubakar Malami, ó ní àwọn aṣòfin àpapọ̀ wọn ní agbára rárá láti rí pé láti ní pé ààrẹ o, ó yá wá sọ̀rọ̀ lórí ipò tí àìsáàbò wà àbí ipò ààbò tó wà lórílẹ̀‐èdè. Ó ní àwọn aṣòfin ò ní agbára kankan láti rí pé wọ́n pè wọ́n. Ẹni tí mo wá fẹ́ béèrè ni pé ǹjẹ́ ó tún ní pàtó èèyàn kan tó láṣẹ láti pe ààrẹ pé tọ́ ààrẹ o, ètò ààbò ṣe dáadáa, ó dá wá bá wa sọ̀rọ̀, tó ní èèyàn kan pàtó? Nígbà tán ní àwọn aṣòfin tó yà mọ̀ pé àwọn náà gbogbo òfin orílẹ̀-èdè wa yóò kọ́kọ́ gba ọ̀dọ̀ wọn kọjá, gbogbo tí nǹkan ò bá lọ déédéé lórílẹ̀-èdè ó kan àwọn náà. Nígbà tí amòfin àgbà ti wá ní àwọn ò lágbára láti pe ààrẹ báyìí, ǹjẹ́ ó léèyàn kan pàtó Tó ní agbára láti pe ààrẹ pé tó Ààrẹ o, wá sọ nǹkan báyìí.
Láti pe ààrẹ. Ọ̀rọ̀ yẹn pa yín lẹ́rìn.
Orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ọ̀rọ̀ la máa ń gbọ́. Téèyàn bá dẹ̀ gbọ́ tán, á dàbí àwàdà. Nígbà téèyàn kan jáde tó ní aṣòfin ò lè pe ààrẹ, táàrẹ fún rẹ̀ sì ti jáde tó lóun ó bá àwọn aṣòfin sọ̀rọ̀ lónìí, kẹ́nìkan wá jáde kó ní àwọn kan ò lẹ́tọ̀ọ́. Ìṣe ọ̀rọ̀ àwàdà kọ́ nìyẹn báwọn. Àwọn ẹ mọ̀ púpọ̀ náà, àwọn olórí wa, nǹkan táwọn olóyìnbó pè ní eye service pọ̀ lọ́wọ́ wọn. Pé ah, kíjọba mọ̀ pé mo ṣe lé, kán rí mi, kí mo ṣe pé mo ṣe lẹ̀, òun ló pọ̀ jù náà.
Kán rí mi,
Kí ni àwọn ẹ mọ̀ pé àwọn tó wà nílé aṣòfin, kò ń ṣe pé ìjọba ló yàn wọ́n, àwọn èèyàn ló dìbò fún wọn wọlé.
Èèyàn ló dìbò fún wọn.
Nígbà tá a wá dìbò fún àwọn èèyàn, táwọn èèyàn wá sọ pé tí àwọn èèyàn dẹ̀ ń pariwo síta pé ètò ààbò orílẹ̀-èdè ipò ti mẹ́ẹ̀, tí gbogbo èèyàn ń pariwo síta, tí ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí síta tó wá sọ pé látìgbà tí ààrẹ Muhammadu Buhari ti dórí oyè, epo ti ṣètò ètò ààbò tí ó ti improve sí. Mi ò mọ̀ ṣé òun ni gbogbo àwọn ọmọ Nàìjíríà ọ̀rọ̀ ẹ̀ kan ṣoṣo tó sọ yẹn.
Tèmi tiẹ̀ ni pé n tó sọ yìí ní ìsìn, báwo gan-an ló ṣe máa rí ní ọkàn àwọn aráàlú? Torí nígbà tó ti sọ tẹ́lẹ̀, táàrẹ sọ pé ààrẹ máa bá wọn
Inú àwọn ará ìlú ò lè dùn. Ẹ mọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo èèyàn máa agitate, but tó bá lọlẹ̀ díẹ̀, ó máa dàbẹ́ pé ó máa dákẹ́ díẹ̀. Nígbà tí wọ́n pa ọ̀pọ̀ èèyàn ní Borno nígbà yẹn, lárí àwọn northern elders náà tó ń jáde síta dórí Sardauna Sokoto, Saad Abubakar, tí wọ́n jáde síta tó ní láti máa sọ fún wa nígbà yẹn pé ètò ààbò ìlú yìí ó ti mẹ́ẹ̀.
Mẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ipò ti mẹ́ẹ̀, pé kíjọba kan ṣe kíni, kó wá nǹkan ṣe sí.
Nǹkan ṣe sí.
Débi pé àwọn kan sọ pé kó sack àwọn olórí ológun, ní pé tábàdẹ̀wò àwọn olórí ológun tó ń sọ ń sìn, púpọ̀ nu wọn ló yẹ kó ti retire. Wọ́n ti lò ju iye ọdún tó yẹ kó lò.
tó Lọ.
Owó tó ń gbà sìn kò yẹ kó máa gbà ń pension ló tọ́ sí wọn lọ́wọ́ báyìí. Kí wá ló dé tó fi jẹ́ pé wọ́n sì wà lórí oyè?
Wọ́n sì wà lẹ́nu iṣẹ́.
Mo rẹ́ nìkan tó tiẹ̀ tó ń sọ fún wọn pé àwọn ẹni tó wà òkè tó bá mọ̀ pé iṣẹ́ yìí sì dá wọn lójú pé impact wọn ṣe kọ́ yan àwọn èèyàn tó òkè. Káyọ̀dé Fáyẹmí ló sọ bẹ́ẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkìtì. Ó ní àwọn ẹni òun ò sọ pé kí wọ́n sack wọn, mò ń sọ fún pé tí kò fi ṣe dé, àmọ́ kọ́ yan àwọn èèyàn tó bá yẹ pé àwọn náà mọ̀ pé wọ́n lè ṣe dáadáa láti fi kojú ìṣẹ̀lẹ̀ yìí, pé kọ́ yàn wọ́n. Àbí táwọn ò bá kúrò mẹ́gbàá, ó lè yàn mí àdébẹ̀.
Lèèyàn míì máa
Nígbà téèyàn bá ti lo iye ìgbà tó yẹ kó lòun bì kan, gbogbo àwọn nǹkan báyìí ló yẹ kí ìjọba Muhammadu Buhari kó jáde síta, kó wá sọ fún àwọn aráàlú pé nǹkan báyìí, ìdí tó ń fi ṣe nǹkan báyìí rèé o. Ó dáa, ọ̀nà wo lẹ ti gbé láti fi kojú ètò ààbò tí kò dá lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ètò wo lẹ ní tẹ níkalẹ̀ gan-an tẹ fi fẹ́ kó wa yọ kúrò nínú ewu tá a wà yìí? Gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ẹ mọ̀ pé téèyàn bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olórí ìlú, ọkàn yẹn á balẹ̀ pé wọ́n ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, bẹ́ẹ̀ ni, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan lọ́wọ́ báyìí, wọ́n ò ní gbàgbọ́ pé olórí orílẹ̀-èdè nífẹ̀ẹ́ àwọn, torí agídí ló fi ń jáde síta láti wá sọ̀rọ̀.
àwọn
Ibi tí mo wá ń lọ gan-an nù, nítorí pé àwọn ilé aṣòfin báyìí ti pe ààrẹ pé kí ààrẹ wá. Ààrẹ ti gbà pé Ìyòun lónìí.
òun ó wá, bẹ́ẹ̀ ni. Lónìí, bẹ́ẹ̀ ni.
Àwọn aṣòfin ó bẹ̀rẹ̀ ìjókòó wọn, bóyá ẹ̀ka ní lọ́wọ́ tó bá ti ń súnmọ́ bí aago àbí 10 mọ́ 11 ni wọ́n bẹ̀rẹ̀ ìjókòó wọn.
aago 12 àbí
Ní àná tí àná òde yìí, ó ní ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀, ìyún adájọ́ àgbà tó ní ààrẹ ò àwọn tí àwọn ilé aṣòfin ò ní agbára láti pe ààrẹ. Bẹ́ẹ̀ la sì ti ń rí àwọn gómìnà kọ̀ọ̀kan náà nínú ìròyìn tí ó jáde ṣáájú títí ọ̀gbẹ́ni yìí, táwọn náà ní pé kí ni ààrẹ fẹ́ lọ ṣe ní ilé aṣòfin, pé kò, ààrẹ ò nílò láti lọ síbẹ̀, pé wọ́n Pé àwọn kò nílò láti pe ààrẹ.
Ṣé ààrẹ nìkan tó ju òfin lọ ni?
Ìbéèrè mi wá ni pé kódà à ń retí ààrẹ lónìí ní ilé aṣòfin gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe ipa àwọn bọ̀ wá bá wọn sọ̀rọ̀. Pẹ̀lú gbogbo àwọn ìpè wọ̀nyí lọ́tùn lósì, àwọn gómìnà àti adájọ́ àgbà, ǹjẹ́ ẹ̀yin rò pé ààrẹ ó gan-an yóò padà wá yọjú
Ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti máa ń sọ dáadáa lórí ètò, pàápàá jùlọ èmi, mo ti máa ń sọ dáadáa pé àwọn ìjọba yìí, púpọ̀ nù nǹkan tó fi ń bá wa lò, irọ́ ni.
Èyí gan ló jẹ́ kó le fún wa láti gbà wọ́n gbọ́ tó bá sọ̀rọ̀ kan sí méjì. Kóòtọ́ gan wà ń bẹ̀, á lè rí, torí pé púpọ̀ ní ìtọ́ ti sọ sẹ́yìn, irọ́ ni, kò sóòótọ́ ń bẹ̀. Tá bá ní káwé léyìí, tí ẹ bá ní kóun wò, èèyàn á rò bóyá ó tún ti gbé eré tó máa ń ṣe dé ni, game tó máa ń play, pé bóyá ó tún ti gbé dé. Torí tá a bá wò ó, kù ọjọ́ kan síjọ́ tó yẹ kí Buhari dé, ìgbà yẹn lẹ́nìkan sọ pé kò tọ́ fún ìjọba ààrẹ Muhammadu Buhari láti wá. Nígbà táwọn pípín yẹn kọ́kọ́ pe ààrẹ Muhammadu Buhari, ilé tí gbogbo wọn gbà náà ṣe lòdì sí kí àwọn lawyers kan jáde kó sọ pé eléyìí lòdì sí constitution Nàìjíríà. Kí ni constitution Nàìjíríà sọ síbẹ̀? Kó cite ẹ̀ jáde. Ó wá ètò ẹ̀ kó fi sọ gbogbo eléyìí, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. Wọ́n máa sọ pé ààrẹ Muhammadu Buhari ti ṣe dáadáa ju kó tó wá ṣẹ̀ṣẹ̀ máa pè pé kò yẹ kó pè torí pé ó ṣe dáadáa. Ta ló máa ń grade pé yàn ṣe dáadáa? Ṣèbáwọn aráàlú tó yẹ kó grade pé ó ṣe dáadáa, àwọn náà ló ń pariwo pé ètò ààbò mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ wá sọ̀rọ̀ kan tẹ́ ẹ ṣe sí lórí ká mọ̀ ọ́n, àbí ṣebí ká pé àwọn Boko Haram, ká pé àwọn fọ́nrán tó jáde nípa àwọn tó pa ní ìbẹ̀rẹ̀ sí aṣáájú, àwọn ètò tí ètò ààbò ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, àbí tó ṣe ń kidnap àwọn èèyàn káàkiri nílùú Ondo gan tá wà ṣáà tó ṣe ń kidnap àwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣeun àlejò, àmọ́
láàrin ìṣẹ́jú kan, jẹ́ sáré bá wa mẹ́nu ká fún wọn létí, ká bá wa mẹ́nu
òun náà mo fẹ́ sọ fún ọ pé ẹ nílọ láìsí pé ẹ sọ.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì.
Òun náà ni pé àwọn àjọ National Association of Nigerian Students, ìyẹn olórí wọn, ààrẹ wọn, ó ti sọ pé àwọn máa ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga aládàáni, pé wọ́n máa ti gbogbo ẹ̀ tí àjọ ASUU tán bá wọlé. Ẹ ṣé yín faramọ́? Lèmi faramọ́ o, ní tèmi mi rò pé mo faramọ́ tó àwọn kan ò lè máa gbádùn káwọn kan máa ṣe.
Kò sí nǹkan.
Àmọ́ pọ́n tí ẹ̀ sanwó ẹ̀.
Jẹ́ kálejò wa dáhùn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ pọ́n ní ṣókí, torí wọ́n ti sọ fún wa pé ká kásẹ̀ abala yìí kúrò nílẹ̀.
Nígbà tẹ́ pé olórí NANS ta àkọ́kọ́ ní ọmọ ọdún 45 years ni, mi ò lè expect nothing less than this láti ọwọ́ ẹ̀, torí mi ò mọ ẹ lọ mo ka gbogbo nǹkan tó sọ, mo ka gbogbo nǹkan tó sọ, mo kà tán. Ó sọ pé tí àjọ ASUU àti ìjọba tí ọba wà tó bá fòpin sí ìyanṣẹ́lódì, pé àwọn nìkan kọ́ làwọn jẹ́ àpá àwọn lọ ti fásitì. Ìjẹ́yìn ò pé táwọn bá tún sọ pé àwọn lọ ti fásitì, ṣé ìyá àwọn private ilé ẹ̀kọ́ aládàáni ṣé òbí yóò máa nípa lára wọn ni? Púpọ̀ nu wọn nígbà tí wọ́n ṣe COVID, nígbà tí à ń kojú àrùn COVID-19 tó wà lé, púpọ̀ nu wọn ló ń ṣe online classes wọn nílé. Tẹ́ bá sọ pé wá ti ilé ẹ̀kọ́ wọn, kí ló kàn wọ́n? Wọ́n tún ṣí èyí tó kàn wọ́n nìkan kọjú kọ́ gbájúmọ́. Àwọn kan wọ́n láwọn ò sí lọ́ndà ASUU, ẹ̀ sọ pé ẹ fẹ́ ti fásitì wọn pé ìwọ ló gbà kàn wọ́n, ṣáwọn ni ASUU tó ń bá yín jà fún ìjọba ni? Tá bá ní ká wò nǹkan tí ìjọba ń jà, nǹkan tí ASUU ń jà pò fún yìí, kí gẹ́gẹ́ bí olórí NANS tẹ pé púpọ̀ nínú bó ṣe jẹ́ olórí gan, àríyànjiyàn púpọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ àwọn kan sọ pé yá fún ẹ fáyẹmí ló sùn bó tẹ̀ pé ó jáde síta, ó sọ pé irọ́ ni. Àwọn kan sọ pé olóṣèlú ló bá ṣiṣẹ́. Àwọn kan sọ pé báwo lẹni tó tẹ̀ tí tó epo ti kúrò school, tó ti bímọ, tó wá padà wá school, pé òun ṣe postgraduate, òun ló ṣe jẹ ààrẹ. Gbogbo ọmọ ọdún 45 kò máa jẹ olórí NANS tó máa ṣe gbẹ̀nà ká kúrò lórí ìyẹn náà bọ́ téèyàn bá ní káwò, kò sí nǹkan kan tó kan ilé ẹ̀kọ́ aládàáni bẹ́ẹ̀, kò sí, torí nǹkan tí àwọn ASUU dẹ̀ ń jà fún kò ju pé ẹ̀kọ́ ilé ìwé gíga ní orílẹ̀-èdè Nàìjíríà kó má di pé òun náà máa jákulẹ̀, kó má di pé ó máa jákulẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti ẹ̀wọ̀n gbangba sí gbogbo ẹ̀yà. Lórí ètò yìí a ti gbé ọ̀gá àgbà ètò jẹ́ ti wá síbí báyìí tó ti bá wa yànnàná gbogbo ohun tó ń fa ìyanṣẹ́lódì wọn yìí. Àmọ́ gbogbo ẹ̀ náà àyè ń retí nǹkan tí àwọn.
So torí náà ọdún mo rí sí nǹkan tó sọ, torí tá a bá ní káwò náà, púpọ̀ nu àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba yìí, púpọ̀ nu wọn ló jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ní
àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ taládàáni.
Taládàáni tó jẹ́ pé owó oṣù wọn dẹ̀ ń wọlé.
Ó ń wọlé, bẹ́ẹ̀ ni.
Ó ń wọlé.
Pa yẹn kan kò pa wọ́n lára.
Àmọ́ owó òun tó lówó òun tí owó wọn bá ń wọlé láti ilé ẹ̀kọ́ aládàáni tí ètí wọ̀ gbà lọ́wọ́ ìjọba náà, á ní Á nípa lára wọn, á nípa wọn.
á nípa.
So kí ìjọba náà kó tètè pé ASUU, kí gbogbo wọn jọ jókòó. Bó dẹ̀ pé wọ́n sọ pé àwọn pé ó yẹ káwọn ṣe Ìpàdé lánàá tí ASUU sì sọ pé time frame tó fáwọn ti short jù fún Ipa àwọn tó ń sùn di kíjọba náà ó ṣe nǹkan tó fẹ́ ṣe gbówó oṣù wọn lọ ní káwọn kọ́ fún wọn, kíjọba sanwó oṣù kọ́ meet up pẹ̀lú agreement wọn, káwọn ọmọléèwé padà síbẹ̀.
Bẹ́ẹ̀ ló ti kéré.
Ó dáa,
Àbẹ̀wò ṣé torí àwọn ọmọ wọn ò sí ọwọ́ ọ̀ṣẹ̀ kan lórílẹ̀‐èdè ni ó fà á tí wọ́n fi ń ṣe ògbélé ni.
Ẹ ṣeun,
Ó lágbára, àfi kọ́lọ́run bá wa kọ̀tù sí wọn nínú, kí Ọlọ́run dá sí i. Ẹ ṣeun púpọ̀ pé ẹ tún darapọ̀ mọ́ wa lónìí. A dúpẹ́ pé àpè yín ẹ tún jẹ́ wa.
Ẹ ṣeun gan.
Tọ́ ẹ̀yin ará lé, òun náà ni ẹ ti retí àti ń yànnàná láti àárọ̀. Ẹ̀yin náà rí i pé àlejò ọ̀fẹ́ dákẹ́ mọ́. Ẹ wà wá náà káwa náà tẹ̀ wájú, àmọ́ àkókò ní àárọ̀ wa. Òun náà ni a gba àwọn tí ó jẹ́ adarí méjèèjì yìí, òun ni ìjọba àpapọ̀ àti àwọn àjọ ASUU. Ẹ bá wa fi ojú sùnùkùn wò, ẹ dákun, ẹ jẹ́ kí àwọn ọmọ kí wọ́n padà sílé ìwé. Ààrẹ ẹgbẹ́ náà tí ó sì ní àwọn gbé fásitì pa, ẹ rí sọ, àmọ́ àwọn ò tún pàrọwà fún yín pé èyí tí a fi gbé iléèwé tún tì pa, ẹ ṣe jẹ́ kí a wá ọ̀nà tí a lè gbà níra ẹ̀yin àjọ méjèèjì yìí. Ẹ ṣe dákun, ẹ forí kò síbì kan, kí àwọn èyí tó ti wà ní títì pa yìí kí wọ́n lè di ṣíṣí padà. Àbáyọ, ọ̀nà àbáyọ òun ni ẹ jẹ́ kí a wá. Tọ́ ẹ̀yin yẹn wá, à ń retí ààrẹ Buhari nílé aṣòfin lónìí. Ẹ jẹ́ kí a mọ̀ wò bóyá ààrẹ ó padà wá yọjú pẹ̀lú gbogbo àwọn awuyewuye tí ó ti jáde ṣáájú òní, àbá ààrẹ ò ní yọjú. Ẹ jẹ́ kí a mọ̀ wò lọ nígbà tí ó bá fi tó àsìkò tí ààrẹ ó yọjú sílé. Bó bá ṣe ń lọ náà, a tún mọ̀ fi tó yín létí. Ó dájá kí a padà dókè lọ́hùn, kí a darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lágbo àwọn amúlùúdùn. Tá a bá padà dé, àwọn abala tó kù náà yóò mọ̀ gùn rí afẹ́fẹ́. A padà bọ̀.